Láàárọ̀ ọjọ́ 23 oṣù kejìlá ọdún yìí tí í ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé, òní eriwo máa wò lágboolé tíátà Nàìjíríà nígbà tí gbajúmọ̀ àgbà òṣèré nni Déjùmọ̀ Lewis tó jáde láyé lẹ́ni 80 ọdún lẹ́yìn tó ti ṣàìsàn àgbà táwọn èèyàn lóríṣiríṣi tó sì ti ń ṣèdárò ẹ̀. Gbajúmọ̀ òṣèrékùnrin ní Saheed Balogun ni ló kéde ikú Déjùmọ̀ Lewis, bẹ́ẹ̀ làwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ń fọ̀rọ̀ ìbánikẹ́dùn náà fi ń síta láti ṣèdárò ẹ̀. Wọ̀nyí ní ìtàn ìgbésí ayé Déjùmọ̀ Lewis èyí tó ṣeé ṣe kí ọ̀pọ̀ èèyàn kó má mọ̀. Ọdún 1943 ni wọ́n bí Déjùmọ̀ Lewis, ọmọ bíbí ìpínlẹ̀ Èkìtì sì ni. Déjùmọ̀ Lewis ó lọ síléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ Holy Cross Primary School tó wà ní agbègbè Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Bẹ́ẹ̀ ló tún lọ síléèwé St Gregory College tó wà ní Lagos Island kan náà ní ìpínlẹ̀ Èkó. Lẹ́yìn èyí ni Déjùmọ̀ ló pinnu pé iṣẹ́ àwọn Reverend Father ìjọ Kátólíìkì ni lòun yóò ṣe, tó sì gba iléèwé tí wọ́n ti ń kọ́ nípa èyí, ìyẹn iléèwé St Teresa's Catholic Minor Seminary tó wà nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ. Déjùmọ̀ kò tí ì pẹ́ níbi iléèwé yìí tó tún fi yí èrò ọkàn ẹ̀ padà pé òun kò ṣe Reverend Father mọ́ àti pé òun fẹ́ di gbajúmọ̀ òṣèré tíátà. Báyìí ni Déjùmọ̀ Lewis ó máa tẹ̀síwájú, ó lọ síléèwé gíga University of Ibadan níbi tó ti kọ́ nípa àṣà àti ohun tó ní ṣe pẹ̀lú eré ìtàgé. Lọ́dún 1966 ìní Déjùmọ̀ Lewis ló bẹ̀rẹ̀ sí ní kópa nínú gbajúmọ̀ eré ọlọ́sọ̀ọ̀sẹ̀ ẹnu tẹlifíṣàn ní Village Headmaster, tó sì jẹ́ pé ibẹ̀ lòkìkí ẹ̀ ló ti ta o, tí gbogbo ayé mọ̀ ọ́n pẹ̀lú ipa ọba tó ń kó níbẹ̀, ìyún ọlọ́jà ti ìlú ọjà. Ọ̀pọ̀ àwọn fíìmù Yorùbá àti tòlóyìnbó ìní Déjùmọ̀ Lewis ló ti kópa o, ṣùgbọ́n èyí táwọn èèyàn lè gbàgbé ẹ̀ nípa ọba Bọ̀sípò tó kó nínú fíìmù Agogo Èèwọ̀ tó jẹ́ apá kejì gbajúmọ̀ fíìmù ní Ṣàwòrò Idẹ, èyí tí alàgbà Túndé Kèlání tó ṣe.